Ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, kí la fẹ́ gbé yẹ̀wò, kí la fẹ́ sọ? Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan jẹ́ kájọ ṣe bá ṣe máa ń ṣe kó ba lè rí bó ṣe rí. Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀, ẹ jẹ́ kó bá wa kí àwọn ará ilé.
Yèyé Oge.
Sá.
Ah, kódà àpò ọdún.
Ọdún èwo tún ń bẹ?
Ah, ọdún yìí tí wọ́n ń ṣe pẹ̀lú ọkùnrin àti obìnrin lọ́dún Nàìjíríà.
Ókè, ọdún Valentine.
Ah, ẹ̀yin náà ti jáde dé.
Ah, jáde àlọ́bì kankan o.
Ah, Ọlọ́run ṣe ń gbà náà o.
Àlọ́bì kankan o.
Ah, ọ̀dà. Ọ̀dà o.
Ọlọ́run kò ṣàánú.
Ọlọ́run ló mọ̀ bí kálukú lọ.
Ọlọ́run ló mọ̀ bí kálukú lọ.
Ọlọ́run ló mọ̀, àbí ẹni tí ó ti lọ bí kan, Ọlọ́run ló mọ̀.
Ẹni tí ó dẹ̀ lọ́nà, Ọlọ́run
ló mọ̀. Èmi tí ń kú òǹlé níṣẹ́, Ọlọ́run ló mọ̀. Ẹ̀yin náà sì lẹ̀ kú òǹlé, Ọlọ́run ló mọ̀ o.
Lẹ́nìí lórí ètò lẹ́nìí, a fẹ́ sọ̀rọ̀ nípa, lórí ètò lẹ́nìí, a fẹ́ sọ̀rọ̀ nípa kidney, kíndìnrín. Àwọn olóyìnbó ní kidney, àwọn Yorùbá ní kíndìnrín. Ní ẹnujọ́ mẹ́ta, pápá àkóṣe ẹnujọ́ mẹ́ta yìí, a rí pé ní àkókò tá a wà yìí, a rí pé àwọn èèyàn ní kidney problem gan. Wọ́n lè jẹ́ ká mọ̀ pé méjì ni Ọlọ́run dá sí inú èèyàn, tọ̀tún àti tòsì. So àwọn èèyàn tó wá ní problem yẹn, tó ní àrùn ìgbà àrùn yẹn, ìpèníjà yẹn, bí kan ní wọ́n fẹ́ ṣe dialysis fún wọn, wọ́n á máa gbé machine sí wọn nínú, wọ́n máa fi pipe fa àwọn nǹkan kan, àbí kán ní kán donate, kán wá donor. So wọ́n máa yọ ti èèyàn kan fún èèyàn kan. Àwọn èèyàn míì tiẹ̀ lọ ń ta, ẹlòmíì ti sọ́ di òwò ṣíṣe. Ṣùgbọ́n láyé àtijọ́, ṣé àrùn bẹ́ẹ̀ yẹn wà ṣá? Àti pé tó bá wà láyé àtijọ́, torí kò sí nǹkan bí à ń yọ, kò sí operation láyé àtijọ́, ewé àtegbò ló ń lò. Báwo lọ ṣe ń ṣe láyé àtijọ́?
Ṣé Yèyé Oge, àìnígbàgbọ́ mọ́ ńlọ́pọ̀pọ̀lọpọ̀. Àwọn àgbà Yorùbá sì kù. Àwọn àgbà Yorùbá sì wà, ájò sì wà. Ah ah. Sọ mọ̀ pé nígbà ìwáṣẹ̀, ṣàngùn ṣàngùn amúyàn àìsàn ni. Ìju tí wà nínú obìnrin àìsàn ni. Ẹ̀dà àìsàn ni. Sọmúròrò àìsàn ni. Sọ wá rí kíndìnrín yẹn, kò sẹ́ni tí ò ní láyé. Tí màálù méjì ni, tewúrẹ́ méjì ni, tàgùntàn méjì ni, tajá méjì ni, tẹlẹ́dẹ̀ méjì ni. Ṣùgbọ́n nígbà yẹn lọ́hùn-ún náà lákọ̀ọ́kọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú pé kí wọ́n máa jẹ nǹkan tó bá tako ara, í máa fa tẹlòmíì. Ṣé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi tó? Ẹ̀hẹn, kéèyàn máa mu ọtí tó le tó máa ń ṣe inú, ó máa ń fa tẹlòmíì. Ọfà máa ń fa tẹlòmíì. Ẹ̀hẹn. Ṣùgbọ́n nígbà ìwáṣẹ̀, àwọn bàbá wa wọn ò lè ní, torí pé ó dá èmi lójú pé ó ní igi tó jẹ́ pé tí wọ́n bá sá láàárọ̀ kó tó dọ̀sán, yóò bò padà. Ok, tẹ bá mú, tójú bá ń dùn yàn, sáńpùnù, àwọn àgbà ń jọ̀hún, àwọn ọdẹ yẹn wá bá wa pé tá bá da màálù lọ o, tá bá bá wọn rí ọmọ ẹ̀lúlú o, ká má mú o, kí ká wá sọ fáwọn ńlé o. Ok, tá bá ti wá rọ́mọ ẹ̀lúlú, wọ́n á fún wa níbi ìpínì.
Kí ló ń jẹ́ ẹ̀lúlú?
Ẹyẹ kan ní jẹ́ lùlù. Ẹyẹ yẹn tó bá onímọ̀ wọn a máa ní ẹ̀lúlú tó bá pòjò, orí ara ẹ̀ ní ó bòlé ń bẹ pupa báyìí. Bẹ́yẹ ẹ̀lúlú ṣe tóun, ó máa ń pejò. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń fọwọ́ mọ́ ẹ̀lúlú wálé. Ẹ̀lúlú máa ń pe ejò, tẹ́lúlú bá gbá ejò mú, yóò já orí rẹ̀ dànù. Ẹyinjú rẹ̀, ẹyinjú ejò, òun ni ẹ̀lúlú ní máa fọ́mọ ẹ jẹ tí fi yajú. Ẹyinjú ojú ejò lọmọ ẹ̀lúlú ó fọmọ tiẹ̀ jẹ, lọmọ tiẹ̀ ò tó yajú. Ẹyẹ ẹ̀lúlú yìí dẹ̀ sáyàn jẹ, kẹ̀ mọ̀ wò sí Ọlọ́run. Wọ́n á wá ní a bá tó rí ká só, ká bá wọn fabẹ́rẹ́ gún lójú ọ̀tún, gún lójú òsì.
Tá a bá máa wá débẹ̀, wàláhì tàláhì làṣí láìláìláwà ní tí ń bá rírí lèmi ó sọ nínú gbòǹbì tá a ti da màálù. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá débẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, tẹ́ ẹ bá sọ ọmọ ẹ̀ lùlù mọ́lẹ̀, abẹ́rẹ́ yẹn ẹ̀ ní bá ń bẹ̀ mọ́. Number one, ẹyinjú mi lẹ́ bá lójú ẹ̀. Ṣe wá réwé tó fi ṣe kinní hun, ọwọ́ á ní táwọn bàbá ọkàn ṣe tí wọ́n bá fún un sẹ́ni tójú ń dùn lẹ́ gbogbo àìmọye ọdún, tí wọ́n bá dì ńgbọ̀ bá dàárọ̀ ọjọ́ kejì, ojú rẹ̀ ọ̀la. Oògùn ni ọ wà bẹ́ẹ̀. Ẹ máa wo èpo jẹ̀bò tí wọ́n bá sá láàárọ̀ kó tó dalẹ̀ nímọ̀ bí ẹ ti sá mọ́ yóò padà. Àwọn ìgbé kan bẹ tó jẹ́ pé tí téèyàn bá ní kíndìnrín problem tó bá lò, ṣùgbọ́n bó ṣe jẹ́wé ló tún jẹ mọ́ ọkọ̀ Ọlọ́run. Èèyàn á wá àwọn tó lè hàn tú tòótọ́. Ẹ má jẹ́ tú. Tí wọ́n bá hàn tán, tí wọ́n bá ṣe, tí wọ́n bá fi ewé yìí gbó pẹ̀lú hàǹtú yẹn, tí wọ́n bá wá ní kí wọ́n máa mú, kí wọ́n máa mú àìsàn inú yẹn tó wà níbẹ̀ yẹn, Ọlọ́run ṣe ìyàlẹ́nu, omi ọ̀ wà padà síbẹ̀ fún rẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan ló lájò, gbogbo nǹkan làwọn bàbá jọ̀hún ń ṣe pẹ̀lú ẹ̀, gbogbo nǹkan ni wọ́n wá pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń rò bí nǹkan kan ò lè ṣe mọ́. Tí wọ́n bá wò pé nǹkan kan ò lè ṣe mọ́, Ànábì Ibrahima, ẹ wò gbà, ẹ wo bí tó dàgbà dé, kọ́lọ́n tó fún un ní Sumaila ọmọ ẹ̀, ẹ wo bí ipò tíyàwó ẹ̀ wà. Téèyàn bá ti lé ní 80 ọdún, ogógún ọ̀nà mẹ́rin, kó wá kógún ọdún tí ó fi pé 100, olójú àgbà míì tó wà bẹ́ẹ̀dì sí tí wọ́n lérò bó lè bímọ mọ́. Kò tí ì ṣàgbàdo, but kéèyàn tó wá lé bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run dẹ̀ gbé àánú Ọlọ́run wá, kó sì lóyún, kíyàwó sì bímọ. Kéèyàn ó nígbàgbọ́ pé kò sí tí ó lè ṣe. Ok, ẹlòmíì tí wọ́n máa ń wò pé onídàkọ́lẹ̀, kò lè súnmọ́bìnrin, àgbà ni, àgbà kọ́ ní jẹ́ kéèyàn ọmọ lè súnmọ́bìnrin. Ọmọ èké mi gan bẹ tí ó lè súnmọ́bìnrin. Ok, àrọ́mọ 30 ọdún mi tó jẹ́ pé tó bá ti súnmọ́bìnrin wìrìwìrì, gbogbo ta rẹ̀ yóò dà ní ọfà ara ní jẹ́ kéèyàn ó lè súnmọ́bìnrin. Níjọ́ ahun bá kú níran díẹ̀ kú. Kí ni oní mo wí?
Jọ ahun bá kú níwọ̀n díẹ̀ kú.
Abẹ́ ọ̀ pẹ̀lú pé àgbà kò í dàgbà. Láyé ijọ́un tọkùnrin bá jí, gbogbo ohun tí jẹ́ ọkùnrin, bàbá àṣàlẹ̀ ní ọ̀kọ̀ọ̀kọ̀ jí. Èèyàn mélòó ni bàbá àṣàlẹ̀ ń jí mọ́? But àìwágbo, àìwórúkọ Ọlọ́run, bọ́ bá wá di pé kíndìnrín ẹnìkan bàjẹ́, ẹ̀ wá lọ ń wá tẹnìkan sí. Irọ́ kò dáa. Ẹni náà ò ṣe ẹlẹ́mìí ara ẹ̀ lò. Kò sí tájò ṣe tì í. But téèyàn bá ló kù díẹ̀ káàtó, àwọn nǹkan kan ń bẹ tó máa ń ní agbára láti wò, but kì í sọ̀rọ̀ àìsàn. Àìsàn pé kí wọ́n fàyàn kalẹ̀, ìyá ẹ̀ náà ní í ṣe ó, ẹbí ẹ̀ náà ní í ṣe ó, ìyẹn máa ń léwu. Àwọn kan ọfà ara, nǹkan kan òun náà ní í ṣe, ìyẹn máa ń léwu. Ó máa ń pẹ́ láti ṣe, but àìsàn pé kí nǹkan máa ṣe èèyàn nínú, oògùn tí mú un lọ àtòkọ Ọlọ́run ni wọ́n lò. Tí wọ́n bá dẹ̀ lò ó, bẹ́ẹ̀ ni àìsàn tí hàn yàn lè mọ̀ bí àìsàn bá ń bẹ, èyí oge. Ẹni ó bá rí ibi ibà kọ bàbá ti mú yàn, gbogbo ara èèyàn ni ó máa gbọ̀n, ojú ọ̀pọ̀n wá, í máa ń ṣe ẹ̀dọ̀ ni. Ó ní ibà lágbára ju kíndìnrín problem lọ. Ibà typhoid ó ní agbára ju kíndìnrín problem lọ. Number one, cancer òun náà lágbára bẹ́ẹ̀. But kíndìnrín problem yìí, egbòogi wò ó, egbòogi gbọ́, orúkọ Ọlọ́run gbọ́, Ọlọ́run á ṣéǹjì ẹ̀ láàárín bí bá ṣe ń jẹ, bí bá ṣe ń mú. Èyí tó wà nínú ẹ̀ yẹn náà lọ́lọ́run ó tún ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èyí tó wà níbẹ̀ yẹn náà lọ́lọ́run ó tún ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. But gbogbo nǹkan, dókítà kan là kan fi síbẹ̀. Lọ́dún kan, dókítà sọ fún ẹnìkan, ó ní kó wo ọwọ́ rẹ̀, ó wá ṣe test ẹ̀, ó wá ní àìsàn tí ń bẹ lára ẹ̀ yìí. Ó ní bàbá, àwọn dókítà yẹn wọ́n máa ń rìn méjì méjì ni, wọ́n máa ń test èèyàn káàkiri ojúlé. So ti yé báyìí nísìnyí, a wá jókòó, Wá wo mi wò, ó wo kíní yẹn, wọ́n mú kíní yẹn, wọ́n ní ká fi ba bí a ti ń rí báyìí. Wọ́n wá jẹ mọ́, wá ní tó ń rí ẹni yẹn ò ní pẹ́ kú. Kíní kan kan kan. Wọ́n wá ní kí ló ń ṣe? Ó wá sọ pé kíndìnrín problem ló ní. Wọ́n á ní ṣé èèyàn àbò mi, àwa kó àjò jọ, àwa jó lọ tán. Wọ́n á já kó àjò lọ torí tí mo rí rí ni. Ṣùgbọ́n ṣó lè hàn tú? Ó lóun ó gbìyànjú. Hàn kó pé o. Ó gbọ́dọ̀ jẹ́ 41 o, tí ò ní lé, tí ò ní dí, á dẹ̀ wọ o. Ó ní bẹ́ẹ̀ ni, ó sì hàn. Ńgbà wá hàn, àwa kó gbogbo ẹ̀jọ wá lò, wá lò, wá lò. Ńgbà wá dọdún tó ń bọ̀. Dókítà yẹn tó wá wá dé, àwọn méjì tó wá wá, a wá béèrè rẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ tíjọ́ yẹn ń kọ́. Ó wá ní à, ó ti ṣaláìsí. A wá ní kí ló ṣe? Ó wá sọrú àìsàn tó ṣe tó wá pa.
Ìyẹn doctor.
Ó wá, Ìyẹn dókítà tó test tó ní ẹni yẹn, ìyẹn ti wá kú kó tó di ọdún tó ń bọ̀ tí wọ́n máa, ọdọọdún làwọn dókítà yẹn máa kiri àdúgbò lọ́dún yẹn.
Ìyẹn ti kú, doctor
Wọ́n yìí pè wọ́n. Bóyá wọ́n máa jọba ní máa bẹ̀ wọ́n ní o. Bó ṣe jẹ́ ní o, wọ́n kàn wá sí, wọ́n máa ń wá sọ́nà ìgbèríko wa lọ́nà oko àbòtó lọ́dún náà bí àwa tí ń kéwú ni. Làwa wá sọ bẹ́ẹ̀ máa ní àìsàn pé kí ló wá ṣe? Wọ́n wá sọ̀rọ̀ àìsàn tó ṣe, wọ́n wá sọ pé ẹni yìí, òun ló wá já mọ̀ pé ẹni yẹn lóòótọ́ kò ní lè jẹun. Ibà làwa ń pè, kò ní lè ṣe. But ogó, kíní àwọn òyìnbó yẹn, í jẹ́ ká mọ̀ pé àìsàn báyìí ní ṣe èèyàn ni. Ṣé get ọ̀rọ̀ mi? Ṣùgbọ́n Ọlọ́run lọ́ba oníwòsàn tó jẹ́ pé kò sí àìsàn tí ó lè wò, kò sì sí àìsàn tó kọ Ọlọ́run ò lè wò, kò sì só àìsàn tó kọ Ọlọ́run lè mú lọ́wọ́ dúró. Àwa ṣe, ń wá mú, ń wá mú, ń wá mú, ń bọ̀ dẹ̀ sí, ó dẹ̀ gbádùn. Ń bọ̀ àwọn dókítà tí kò wá, bàbá jọ́sí tí ọ̀rẹ́ yín wá sọ̀rọ̀ fún kọ́, wọ́n bá ní kó lọ rán ni pé, wọ́n ní à, bàbá tó dé lọ ṣe, ọ́sàdó kọ̀dẹ̀pẹ̀ rẹ̀ lẹ́ni yẹn bá tún dé látoko, ó tún kó ṣùbọ̀, ó tún jágbàdo, ó já gbogbo ọba tó, ah, dókítà mi jọ́sí, ẹ pẹ̀lẹ́ o, ọ̀rẹ́ yín ń kọ́ nǹkan kan. Wọ́n bá ní àmọ́ èmi bá sọ fún wọn, àwọn ní dókítà jọ́sí ti ṣaláìsí. Kankan, ah, ẹ̀rù wá bà á. Wọ́n ní kẹ́ wò sí Ọlọ́run. Àìmọye àìsàn míì tí ó pamọ́, tí ò ní hàn, tí ó pààyàn. Ṣùgbọ́n èyí tí èèyàn bá ti mọ̀ pé àìsàn yìí ló ń ṣe èèyàn, àjò lè kápa rẹ̀. Tí èèyàn bá ti mọ̀ pé irú, tí èèyàn bá mọ̀ pé typhoid ló ń ṣe èèyàn, àà, ẹlòmíì ń bẹ, ara rẹ̀ ó máa gbọ̀n báyìí ni. Ẹlòmíì ń bẹ, ọwọ́ rẹ̀ ó máa gbọ̀n ni. Ẹlòmíì ń bẹ, ẹsẹ̀ rẹ̀ ó máa gbọ̀n ni. Gbogbo àìsàn tí máa ń ṣe èèyàn lọ́pọ̀lọpọ̀ jù nínú jẹ̀díjẹ̀dí ni gbogbo ẹ̀ ti wá. Jẹ̀díjẹ̀dí ló bí yọ̀díyọ̀dí. Akọ jẹ̀dí, akọ jẹ̀dí ló bí ibà. Ibà ló bí ibà pọ́njú. Ibà pọ́njú yẹn ló wá wá ṣe kó ṣàìsàn tí ò lóògùn, tí ó sì léwé àtegbò. Ẹ gbàgbé lórí ẹ̀yìn yoge, àìsùnmọ́ àwọn àgbà mọ́ ni kò sí tí ewé àti orúkọ Ọlọ́run tó ṣe ìwòsàn tì. Torí Ọlọ́run, èmi ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ táwọn bàbá ti ṣe rí. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ táwa ti rí rí. Ẹlòmíì ń bẹ, obìnrin jóòní tí ó ṣe pé kíni, wọ́n ní ọkọ rẹ̀, wọ́n sọ operation fún ló fi bímọ. Ọmọ mi Kẹ́hìndé, ń gbọ́ báyìí, Ọlọ́run àfi tó àṣírí ọ̀rọ̀. Wọ́n á sọ pé operation ni kò wá tí tó gbà. Wọ́n tún lé ọkọ rẹ̀ ti tó súnmọ́. Ó wá wá di pé ọdún 2 jẹ́ ọdún kan tí dókítà dá fún wọn. Láàárín oṣù 3 tó wá lóyún. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣẹ́, bólẹ̀ ní ṣẹ́, ẹ fi lẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀ Ọlọ́run. Èmi sì ti kówó fún wọn pẹ̀lú ìyá ìbejì pé kí wọ́n máa lọ Ìlọrin jọ́ná. Wọ́n á sọ pé kíni ni mo ní, ẹ ní ṣẹ́, ọmọ mi, Ọlọ́run ó dúró tì ẹ́. Ọlọ́run sì dúró tì. Tẹ bá rí ọmọ tó bí náà. Ńgbà tó lóun dé ọsibítù kan ní bí wọ́n gbé òun lọ, má jẹ́ ń dákọ̀ bẹ́ẹ̀. Lékòó ń bẹ yẹn náà, láwọn nọ́ọ̀sì yẹn họ ni. Olóhùn wá sọ pé ńgbà bàbá nígbà tẹ ìsọ Ọlọ́run. Ọ̀rọ̀ tí mi ń sọ ńgbà yẹn pé wọ́n lè dá bí, kò ní lè bímọ. Mo ní ńgbà àwọn èso Ọlọ́run. Ọlọ́run ni ẹja dúró ti ṣe bó ti ní, máa lò yìí, máa lò yìí, máa lò yìí. Mo rí ìyẹn náà rí. Tọ́lọ́run dẹ̀ ṣe ẹnìkan ìbéjò níbi tí ń bò fọ́. Kí ló ní mo wí?
Ẹnìkan ò péjọ níbi ó
Kò sí tí aláboyún bá lóyún yẹn yóò bímọ fún rẹ̀. Ní àṣẹ tọlọ́run ni, ìbòfò ejò péré ni. Ẹnìkan ò ní bá ejò níbi tí ń bò fọ́. Tí wọ́n bá dẹ̀ ní kíní kan, ọmọ dẹ́gbẹ́, ọmọ ṣe, ìgbín ni wọ́n ó boil, wọ́n ní ká aláboyún yọ látàbẹ́. Tí Wọ́n bá gé e sí méje níbi tí wọ́n bá ti ń jẹ àsèjẹ yẹn. Ṣùgbọ́n oṣù gbọ́dọ̀ pé oṣù 9 o. Bẹ́ẹ̀ ni, oṣù gbọ́dọ̀ pé oṣù 9. Tóṣù bá ti pé oṣù 9, tí wọ́n mọ̀ pé ọmọ tí ń mú yóò yọ látàbẹ́. Bá ti yọ látàbẹ́, wọ́n á ní kó gé sọ́nà méje. Tó bá ti gé sọ́nà méje bẹ́ẹ̀ yẹn, wọ́n wá ṣe, tí wọ́n bá ti ṣe, tí wọ́n bá ti jẹ́ kíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà. Nígbà tí ó dorí ìkẹfà, inú yẹn, ọmọ yẹn ó ti ṣe ìyàtọ̀ ọmọ àti bí gbogbo ẹ̀ bí kíní yẹn ṣe yọ lábẹ́ yẹn. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ó ṣe wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọlọ́mọ wa já àríjà yìí. Wọ́n jẹ́ kí wọ́n fàìsàn pupa mọ́ sí wa lára. Wọ́n jẹ́ kí wọ́n di oyún mọ́ wa nínú. Wọ́n jẹ́ kí wọ́n fàìsàn, wọ́n jẹ́ kí wọ́n bà ìfun wa jẹ́. Wọ́n jẹ́ kí wọ́n bẹ̀dọ̀ wa jẹ́. Ìjà pé oògùn àìsàn tí ò ní lóògùn, Ọlọ́run má fi ṣe wọ Ọlọ́run. Àìsàn tí ò ní lóògùn, Ọlọ́run má fi ṣe wọ Ọlọ́run. Ọlọ́run ò dákun. Kò sẹ́ni tó mọ̀, wọ Ọlọ́run ló mọ̀ o. Kò sẹ́ni tó tó tán, wọ ló tó tán o. Gbogbo wa là ń gbé kí o. Ọlọ́run, ẹni ẹ̀mí rẹ̀ gùn, àṣẹ rẹ̀ ni Ọlọ́run. Ẹni ẹ̀mí rẹ̀ kúrú, àṣẹ rẹ̀ ni Ọlọ́run. Dákun má pẹ̀mí kúkúrú fún wọ Ọlọ́run. Ṣàánú wọ Ọlọ́run. Ṣàánú wọ Ọlọ́run. Ṣàánú wọ Ọlọ́run. Gbogbo aláìsàn, Ọlọ́run fún wọn lálàáfíà. Wàláhùlà.
Wàlá quwwata
illa billahi aliyil azim.
Òun náà ni ẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ ó ṣe wá, kò dẹ̀ ní fi ṣe wá. Kò ní mú wa, kò dẹ̀ ní fà wá fún àwọn tó máa mú wa. Tí ẹ bá ṣàkíyèsí nǹkan kan, bóyá àìsàn àbí nǹkan kan lágọ̀ọ́ ara yín, ẹ kàn sí Bàbá Àlùbáríkà Owó Ẹbí Dànù. Wọ́n ti sọ síwájú ohun gbogbo. Ẹ kọ́kọ́ ṣàyẹ̀wò ná, àwọn lè mọ ibi tí wọ́n máa dojú kọ. Ṣùgbọ́n kò sí àìsàn tí ò ṣe kíni, tí ò lóògùn. Ẹ kàn sí Bàbá Àlùbáríkà Owó Ẹbí Dànù ní ìlú Ìgbódú. Ibikíbi tí ẹ bá ti ń bọ̀, ẹ make sure pé ẹ dé Ìkòròdú Garage. Ẹ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbódú Junction. Tàbí kí ẹ pè 08023829492, 08023829492. Àní fàìsàn lògbà o. Ó dàbọ̀, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00.